Music Phase, real indigenous music.
Orin kí Sunny Aládé ní. Ó yẹ mi yéké táyé lọ́dún kọ́rẹ́nsì nínú fújì. Gbogbo àwọn tó já síwájú yìí, orin gbogbo wọn ni máa kọ́. Mo máa kọ́ sí bàbá, mo máa kọ́ sí K1. Dáàdì mi Àyìndé mi wá sí o, kọ́rẹ́nsì lè sí. Má tó wá padà sórí kọ́rẹ́nsì, ọmọ ṣe é níbẹ̀. Orin Sunny rèé. Ó ní ayé retí ẹlẹ́yà mi o. Wọ́n retí ẹlẹ́yà mi o lójoojúmọ́. Wọ́n sì kóra wọn jọ láti lọ. Wọ́n ní mi ò mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n ní mi lọ́nà ilé àdúrà, wọ́n ní àpẹ̀kọ́ mi. Wọ́n ló tún ti ń lọ. Wọ́n ti máa wí pé bàbá àdúrà lọ́dà mi àgbẹ̀sẹ̀. Èmi náà máa rí ìyàwó Ọlọ́run mi. Ṣé a máa wò mí níran? Máa jẹ́ gbogbo ayé ìlú mímọ́lẹ̀. Jẹ́ kẹ́nu mi gbọ̀rọ̀ lójú ọ̀tá mi. Jẹ́ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn bàbá kan nílé. Lójú wọn dákúndá mi lọ́lá lọ́pọ̀lọpọ̀. Èyí ni mo fẹ́ o. Dákun wá pé mi níyà. Nítorí pé ìwọ ni kí lójú tì mí. Ó ti sọ wípé bàbá mi ọlọ́kọ̀ tí wàá kọ̀ rẹ̀. Bàbá mi ọlọ́kọ̀ tí wàá kọ̀ rẹ̀. Ó ti mọ̀ pé mo wà nínú ọkọ̀. Má ṣe jẹ́jẹ́ kó má bà mí lọ. Bàbá mi má má jẹ́ kọkọ̀ mi wọgbó. Bàbá mi má má jẹ́ kọkọ̀ mi dànù. Bàbá ọ̀. Àwọn tó ní juju rèé. Òbí Ebenezer Rẹ̀mílẹ́kún ọmọ lásìkò. Ó ní kò sọ́gbọ́n tó lè dá, kò sí wá tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn. Kò sọ́gbọ́n tó lè dá, kò sí wá tó lè wù, kò sọ́nà tó lè mọ̀ tó lè fi. Káwá gbé sórí ìdádì mi Àyìndé kí wọ́n ní yọ sí wéèsì. Ẹ jẹ́ pé látòrí fújì. Wọ́n ní ìjì kan ló jà ló bá bà gbọ́n. Ìjì kan ló jà ló bá bà gbọ́n. Mo gbé Kofi lẹ́ni àdóńtẹ́ àdóńtán. Gbogbo wọn ti ṣègbè dànù. Gbogbo wọn ti ṣègbè dànù. A ó ti ṣe yìí sí. Wọ́n ti ní ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀. Ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀. Èmi ti bórí sọ̀rọ̀, èmi ti bórí sọ̀rọ̀ nínú ìlànà ó ń bọ̀. Wọ́n ti ní ológun yáyá ò mọ̀ lọ́sàn-án. Ológun àìní ológun yáyá ò mọ̀ lọ́sàn-án. Lọ́jọ́ adájọ́ ìgbó, afẹ́fẹ́ ṣe bí oko wẹ́rù wẹ́rù. Wọ́n ti ní ìgbìmọ̀ oko lérí, oníkòtò máa ṣe ọ́. Báàsì oníkòtò máa lè lọ. Ó ti ní òun láti ní àyè àwọn ẹnu oko ìṣẹ̀lẹ̀. Ọmọ nìyí tó má ṣe lọ bó òmìnira. Ìdí òkò ń lérí, lómi ní bàbá ń bínú. Ó ní ẹ má sì bẹ̀rù ọ̀fà àbúgbé, ẹgbẹ́ kíkì ó yà ni. Bínú bá bómi, á sì gbé ènìyàn, ọ̀rọ̀ rẹ̀ pé ìyàwó. Ó wá ní, oníwà lọ́sọ̀rọ̀ tí kò fi mọ́lé o. Ọba mi aláwòrán bí ó, lọ́sọ̀rọ̀ àwúrẹ̀ rẹ̀. Ẹ̀mí sí báyé, iwájú lọ́mọ ẹ̀ máa ń ré sí. Ẹ̀mí sí báyé, iwájú lọ́mọ ẹ̀ máa ń ré sí. Ẹ̀sán, ara wa ju onídèrò ẹ̀. Àwa náà máa padà wá dà tọrọ jẹ. Àwa náà máa padà wá dà tọrọ jẹ. Bẹ́ẹ̀ bá sà.
Pàkúté olóde kò máa ní ní gbogbo wa. Pàkúté olóde kò máa ní ní gbogbo wa. Òkè Yorùbá tó ogún wá. Yorùbá tó ogún wá. Yorùbá tó ogún wá. Ẹjọ́ ẹ má fẹ́ jọ mi sùn wá. Ẹ má lè jọ mi fẹ́ni tí ò fẹ́ràn mi. Yorùbá tó ogún wáyé o. Yorùbá tó ogún wáyé. Ìgbà tí bàbá wa wọlé, wọ́n rí báwọn jújú, wọ́n ń dà wá láàmú láì lólúkọrin sí láyé ọjọ́ òun. Wọ́n wá sọ wípé kábà ṣùṣì ẹlẹ́lẹ́. Pàtẹ́wọ́ fún pàtẹ́wọ́. Lọ́ọ̀dì. Bàbá ṣùṣì ẹlẹ́lẹ́. Bàbá ṣùṣì ẹlẹ́lẹ́. Bàbá yìí wọ́n wọnú fújì, wọ́n bá bá wọn fọ́ sí wá táyé lólúkọ̀rẹ́nsì Adébísí wọn yé mi wá sí o kí wọ́n ní ìbáyé. Ìgbà tó wá yá, ọ̀gá ńlá fújì Ajíbọ́lá Fẹsẹ̀ Wọ́ndà ó wá dé, ó dá gbogbo ẹrú ẹ̀yà wá dé. Ó ní kọ Pàṣọ ní wọ̀ ó dùn ọ̀ ní máa kọ. Ìwọ́n tó bá ti mọ̀ ó fọ́nbù o, tó bá ti ṣe kí ni ṣó máa mọ̀, ó máa mọ̀. Ok, ẹ ṣíọ. Obìnrin bá sí lẹ́kọ̀ọ́ tí kò lára ló kọ ìrọ́kọ̀ fẹ́. Ọlọ́run yá mọ́ ọkọ̀ tí ó ṣàánú àwọn. Ọlọ́run yá mọ́ ọkọ̀ tí ó ṣàánú àwọn. Ọkùnrin bá sí lára tí kò lára ló kọ ìrọ́kọ̀ fẹ́. Ọlọ́run yá lára tí ó ṣàánú àwọn. Ọlọ́run yá lára tí ó ṣàánú àwọn. Ìkànnì yẹn. Inú rẹ́kọ̀ ò Pàṣẹ ti kọ́. Súlè ìwà ọmọ mi kékeré. Inú rẹ́kọ̀ ò Pàṣẹ ti kọ́. Ok, ẹ jẹ́ kí n pè tẹ́ mọ̀ because ẹlòmíì kéré ń gbà yẹn o. Ọ̀rọ̀ Pàṣẹ ò sọmọdé o, Pàṣẹ. Ó kàn máa ń fi gbogbo ṣẹ́ẹ̀tì yẹn tẹ̀ máa rúgbó ni àwa mọ̀. Ẹ̀ bí ẹ bá ti pé 50 kó fà wá táwọn 40. Ẹ̀ kó máa bá wa drag jeans àti kíní. Ẹ sọ fún o. Bàbá 50. Ó yẹ kí ẹ̀kọ́ Pàṣẹ tẹ́ máa mọ̀ fún yín. Màá gbé sórí kọ́rẹ́nsì. Ṣé kó máa lọ? Ok. Ọmọ Jíbọ́lá bàbá sí láwọn, àwọn làwọn ní Pasuma, ìgboro Mùsùlùmí ọmọ làlàbí wá. Ajíbọ́lá lọ́mọ gàràjì. Orí tí wà nínú ìṣeré orí Àlàbí wá sí o. Wọ́n ná àlọ́, wọ́n ná àlejò àwa ò ní. Ibi náà náà làwọn náà. Ibi owó ti jáde làwọn láwọn sí wa o, ibi owó ti jáde làwọn. Ṣé kó máa lọ? Ó di méjì. Bàbá nìkan ábírí. Tí mo bá sọ pé á bàbá àgbàgbàgbà wọ́n náà fi kọrin sí ọ á àgbàrá ńlá kọjá níta bàbá àbà bàbá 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 alágbàdà láti nígbà ẹ sọ fún bàbá alágbàdá ńlá lẹ́sẹ̀ àgbàdá wa alájà tó ta sáwá ńlá sáwá ńlá bàbá àgbàlagbà Abíọ́lá Abíọ́lá lára àgbà ìjà. Ọ̀gá tí mo bá sọ pé bí pàṣẹ bíbí ni wọ́n bí bàbá bẹ̀bí bàbá bẹ̀bí ìbánidà kó jẹ̀bi bàbá bẹ̀bí nítorí ilé olúró bí bábí sanwó mi fásà yìí. Tí mo bá sọ pé bí ìwà dídí ni wọ́n dẹ̀rọ̀ kùdí. Ẹni tó yẹ máa jẹ́ Àjíbọ́lá tó máa lè dẹ́kun bí tó bá ṣàgídí alágídí ò lè dẹ́kun bí.
Bákanjọ́ bàbọ̀ ṣe mo máa ń pọ̀ ìwà. Ẹ̀gbọ́n ní ọ̀nà ṣe ló máa ń bọ̀ ó ní. Kí ló bá sábà bí ẹ̀yin ìjọba? Gbogbo tí mo ní ṣe bẹ́ẹ̀ lẹ́mọ̀ fún mi. Báwo ló ṣe máa parí ìṣe jọ̀wọ́ jọ̀wọ́ dákún ẹ máa gbọ́ ẹ̀ ẹ máa fẹ́ mú pàrọ̀ ewúrẹ́ tẹ̀rí yẹn ọlọ́run sọ́gbà àgùntàn rárá o. Àgùntàn ló bí.
Music Phase, real indigenous music.